Ṣe bí wọ́n mọ̀ sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí abẹ́ nìkankan láíláí. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí abẹ́ nìkankan. Èyí túmọ̀ rẹ̀ fún wa pé ó ti ní bí wọ́n ti ń ṣe nílùú Ọ̀yọ́, bí àwọn ọlọ́ba ọba tó ti gbéṣẹ̀ ṣe ń ṣe nílé Ifẹ̀, ó ti ní bí wọ́n ṣe ń ṣe níbẹ̀ táwọn ọlọ́ba ọlọ́ba tó ti gbéṣẹ̀ ṣe ń ṣe. Àmọ̀ràn tí mi lè gba ẹ̀yin Aláàfin àtàwọn tó àwọn ọmọ Ọ̀yọ́ ni pé àwọn nǹkan kan tẹ́yìn náà tún lè mú wọlé làwọn nǹkan tí àwọn bàbá bàbá yín ti ń ṣe tẹ́lẹ̀, tí Aláàfin àwọn tó ti gbéṣẹ̀ ti ń ṣe tẹ́lẹ̀ tí wọn ò ṣe mọ́. Irú àwọn nǹkan tẹ́yìn náà lè mú wọlé tẹ́ lè fi gba yìí nu. Torí tẹ́ wá mú nǹkan kan tá pé àwọn Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ ti ń ṣe tí wọn ò ṣe mọ́, tẹ́ wá mú wọlé, àwọn yóò mọ̀ pé yes, tòótọ́ ni o, ọba lágbájá lágbájá bí ṣe máa ń ṣe ni. Ó fàpẹẹrẹ nísìn tí Ọọ̀ni tòní tó a sọ pé òun ò travel mọ́, ipò òun ò lè fodò mọ́, kò lè já tuntun, torí wọ́n mọ̀ rí fáyẹ̀ pé Ọọ̀ni kan náà ti wà rí táyé pé gbà tó fẹ́ fodò, ó ní kó lọ pa màálù, ipò ó fẹ́ lọ yanjú ìjà lógùn State. Wọ́n á sọ pé Ọọ̀ni gbúdọ̀ wà. Ọọ̀ni yẹn dẹ̀ ni kò gbúdọ̀ kò kí kó láàfin, kò gbúdọ̀ fodò. Ọọ̀ni wá sọ wípé tẹ́ wá fẹ́ kó wọ́n wá o, ẹ ra màálù, gbogbo rò tí Ọọ̀ni bá wá dá kọjá ni wọ́n pa màálù sí. Wọ́n á ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni wá fi padà wá sí Ogun State lọ́dún yẹn. Tírú Ọọ̀ni òní báyìí ní ìsìnbá sọ pé òun ló fẹ́ jáde láàfin mọ́, pé tí kọ́ni tí ó bá ti wà wá pé òun jáde láàfin o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí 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 báyìí, ẹnìyẹn kò ní sọ pé irọ́ ni, torí wọ́n mọ̀ pé bàbá bàbá wọn kan, Ọọ̀ni kan ti ṣe bẹ́ẹ̀ rí. Àìmọye nǹkan tí àwọn Aláàfin kan náà tó ti ṣe tó lọ rí, tí ó ti ṣe wà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀, táyé pé wọn ò sì ní wọn ò sì ṣàwọn kìnìyàn náà mọ̀. Irú àwọn nǹkan báyẹn ló yẹ kí Aláàfin náà ó lọ ṣèwádìí, tí ó jẹ́ nǹkan tí ó pọ̀n tó yẹn lé. Kò ní jẹ́ pé Ọ̀yọ́ tá a ní àjíṣebí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní sí abẹ́rẹ́ nìkan kan, kò àyín jẹ́ Ọ̀yọ́ tí ò ní sí abẹ́rẹ́ nìkan kan ni ó tún wá máa kọ́ ṣe Ifẹ̀. Ọọ̀ni tẹ̀sí kọ́ ṣe ni ẹ bọ̀wọ̀ fún. Ọọ̀ni tẹ̀ ń kọ́ ṣe ni ẹ bọ̀wọ̀ fún. Kábíyèsí Olódùmarè, mo á rí fídíò bàbá kan, kábíyèsí fa gbogbo adúpẹ́lọgbọ ẹni ló fẹ́ ta lọ́n káàkiri àgbàlá ẹ̀kọ́ wa ikú tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń gbò ní jí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa ẹ̀ àkú ọjọ́ mẹ́ta. Fọ́nrán kan ni mo rí látòdì Ọ̀yọ́. Ẹ bá wo fọ́nrán yìí náà kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síwájú.
Tí wọ́n gbádé ọba parí, wọ́n fi tìǹbù tìǹbù, wọ́n fi kí ọba wa, Ọba Abímbọ́lá, ẹ káàbọ̀ sí gbàgede ayọ̀ níbi tí Ọ̀yọ́ yóò tún ti gba ohun ayọ̀ ní ìtuntun.
Ẹ ṣeun Aláàjì. To honor our nation Nigeria Saturday.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ọ̀sán sẹ́yìn rí tí mo rí ṣá, sẹ́yìn rí tí mo rí, ní tí mo rí náà, mo fẹ́ kí owó jọ wò láti ìlú Ọ̀yọ́. Aláàfin kábíyèsí kúbọ̀ ayé, wọ́n lọ síbi ètò kan, wọ́n á fẹ́ jókòó sẹ́yìn pa Aláàfin òun Ṣàngó sí làwọn Aláàfin Ṣàngó ni, torí ńgbà tí wọ́n wọlé náà wọ́n sọ̀rọ̀ Ṣàngó, òòṣà Ṣàngó Ọ̀yọ́ ni, láì pé kò sí lábẹ́ sọ̀rọ̀ Ṣàngó tẹ́ni sọ̀rọ̀ Ọ̀yọ́. Tí Aláàfin yẹn gan wọ́n sọ̀rọ̀ Ṣàngó, táì pé okun táwọn mùsùlùmí kan sọ níjọ́ sí ẹ pé Aláàfin bàbá Ṣàngó ni, Aláwo ní kò yẹ kí mùsùlùmí débi òkú rẹ̀. So ètò wa tí mi wá wò tó ń yà mí lẹ́nu yìí ni pé nígbà wo ni wọ́n bẹ̀rẹ̀ eléyìí káláàfin ó fẹ́ jókòó kó a máa tasọ, kó a máa tasọ, kó a máa káwọn Ṣàngó kó a máa tasọ yá yá yá. Àwọn Ṣàngó wa ní ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà. Níjẹ́ wọ́n bẹ̀rẹ̀, níjó lẹ bẹ̀rẹ̀, níjó lẹ bẹ̀rẹ̀. Sálàáfin àná tó gbéṣẹ̀ tó ṣerú nǹkan bẹ́ẹ̀, torí nígbà tí a mọ owó comment fídíò yẹn, gbogbo àwọn kan fi wọ́n ṣe ẹ̀yẹ ni ìpè dà copy copy dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ilé kẹkẹrẹ kan. Òótọ́ sì ni Ọọ̀ni lọ ní ọmọ jẹ́ kábíyèsí bàbá. Ọọ̀ni lórí ọba ilẹ̀ Yorùbá. Ọọ̀ni ó ní bàbá ọba ilẹ̀ Yorùbá. Ọọ̀ni lórí aládé gbogbo. Ní tẹ́ a fi mọ̀ pé role model lọ ní tán fẹ́ tán téèyàn gbúdọ̀ máa tẹ̀lé nù. Ẹ wá bèèrè lọ́wọ́ ẹni tí àwọn tó ń ta sọ pé sẹ́mọ ìdí tí Ọọ̀ni táyé tọ́ni bá ti fẹ́ jókòó, àwọn tó tẹ̀ lọ́ni wọ́n á taṣọ funfun, wọ́n ta yí Ọọ̀ni ká, Ọọ̀ni wàá ṣe jókòó. Tàbí tọ́ni bá fẹ́ wọnú bàálù náà, kó jẹ́ nu bàálù kan ló fẹ́ wọ̀, ibi tó tọ́ni bá tàbí kó wọ́n fẹ́ wọnú ọkọ̀, wọ́n taṣọ yí Ọọ̀ni ká. Ìdí tí wọ́n fi ṣe òun lélẹ́yìí. Èèwọ̀ ni fún Ọọ̀ni láti tẹríba fẹ́nikẹ́ni, láti bá ò fẹ́nikẹ́ni, èèwọ̀ ni. Kò sí ẹnikẹ́ni tọ́ni gbúdọ̀ tẹríba fún. So láti wá mọ̀mọ́ rí Ọọ̀ni ní tẹ̀mù tẹ́yìn bá fẹ́ wọnú mọ́tò yóò tẹríba. Láti wá mọ̀mọ́ rí Ọọ̀ni níbi tí ti ń tẹríba ni wọ́n ṣe ń daṣọ bò. Tẹ́ pé wọ́n ní níta ti pèlè èèwọ̀, èèwọ̀ ni. Ẹni tá pé kò ní ìtumọ̀, ayé ti civilize, tó bá ń fa bóyá bí gbóná àbí èèyàn kan lù ṣe ń pé àwọn ọba náà wọ́n ti padà bó pé àwọn ọba ti dàlú àbí nǹkan kan báyẹn. So wọ́n ṣe eléyìí láti jẹ́ pé tọ́ni bá fẹ́ jókòó, torí kò sí bóyá fẹ́ jókòó tí ò ní tẹríba, èèwọ̀ sí ni ọdún ìgbúdọ̀ tẹríba fẹ́ nìyẹn kan. Ó yìí ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Níjó wa ni ẹ̀yin wá bẹ̀rẹ̀ lè lóde Ọ̀yọ́, níjó lẹ bẹ̀rẹ̀ lè lóde Ọ̀yọ́, torí tá a bèèrè lọ́wọ́ yín nísìn, ẹ ní rí ọ̀rọ̀ gidi kan fi múlẹ̀ tí ẹ fi ń taṣọ yíká Aláàfin. Ẹ̀yin ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà, ẹ pa kámẹ́rà. Tí ẹ tó ọdún bá fẹ́ jókòó sọ́mọ́ ni wọ́n pa kámẹ́rà ni. Nítorí àfọ́nìjù ni pé ẹ̀yin tẹ́ ń taṣọ tẹ́ ní káwọn yẹn pa kámẹ́rà, ẹ wá kọrin sí lórí kámẹ́rà mọ́, tí wọ́n á padà rìkọ́ọ̀dù ẹ̀ sọ́ọ̀láì. Ọba tẹ́ wá ń taṣọ tẹ́ ń bò gan, á padà rí bọ́ bá ṣe jókòó. Reason ni pé reason tí mo fi lè fi kìnìyàn ti perfect ni pé torí pé Ọọ̀ni tí wọ́n ń taṣọ yíká tọ́ni bá fẹ́ jókòó, wọn ò mọ ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ fọ́ ni, wọn ò mọ ìdí. Wọ́n kàn rí pé tọ́ni bá ń lọ, Ọọ̀ni máa ń kó kọ́ńfọ́ kankan àwọn èèyàn dání lọ́pọ̀lọpọ̀ tí wọ́n wà sọ funfun fún. Tọ́ni bá ti fẹ́ jókòó, àbọ̀fọ́ ní fẹ́ wọnú ọkọ̀, wọ́n rí pé wọ́n sàyè ta aṣọ fáìnìyàn kan láti mọ̀ rí ọ̀ níbi tọ́ni ti bẹ̀rẹ̀. Tọ́ni bá ti wá jókòó tán, tọ́ni bá ti wá jókòó tán, wọ́n àṣẹ tú aṣọ ká. Ṣùgbọ́n ẹ̀yin tá fẹ́ kọ́pì, ẹ̀yin tá fẹ́ kọ́pì Ọọ̀ni, kèsì ká kọ́pì Ọọ̀ni ni ò dá o. Ẹ mọ́ nítorí pé àbá yín náà ni olórí aládé gbogbo ni, nǹkan tó dáná lè ẹ mọ́ emulate. Kẹ́ kọ́pì ẹ̀ ni ò dá o. Bí o ṣe pé ẹ mọ ìdí níta ẹ fẹ́ kọ́pì, tó yá pé ẹ mọ ìdí tẹ́ fẹ́ kọ́pì ni, ẹ ní fẹ́ dáwọ́ bóyàn yí pé ìgbúdọ̀ bá o, ká padà rí pẹ́ nìyẹn ipò bẹ̀rẹ̀ torí Aláàfin tẹ̀ ń kọ́fà agbára rí bá Aláàfin ṣe jókòó. Máa pọ̀ ní ni wọn ò ní bọ́ ní ṣe jókòó.
Aṣọ ọ̀pá kọ̀ọ̀kan tí ò tó àwọn gan rán tó tún ń dáàbò yẹn.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá láwọn tó wá wà lẹ́yìn Ọọ̀ni bá sọ mọ́ bó ṣe fẹ́ ni aṣọ òun yóò lè kọ́fà gbogbo ẹ̀gbẹ́ tí àwọn fẹ́ máa rí Ọọ̀ni. Ìgbà tọ́ni bá ti wá jókòó tán, wọ́n wá sí ẹ̀tọ́ aṣọ. Ẹ̀yin wá lọ mú aṣọ ọ̀pá méjì méjì tẹ́ wọ̀ sọ́rùn tẹ́yìn gan láyé pé kò jọ pé fi rẹ́ sí, kò yẹ pé kínní lẹ wá ta àwọn aṣọ ọ̀pá tí ò tẹ́yìn gan lẹ wá ta. Ìyí tó sì fa ni pé gbogbo ọ̀nà lẹ̀ ń wá táyì bọ́ ní ìjàkadì ní tó fanu wọn kálukú ló ní style. Gbogbo orí oyè ló ti ní èèwọ̀, ló ti ní do's and don'ts, àbí òlàwọn eléwé wọn pè, ló ti ní bá a ti ṣe lóde Ọ̀yọ́ ó yàtọ̀ sí bá a ti ṣe lóde Ifẹ̀. Àwọn orò kan wà tẹ́ pé olú Aláàfin wọn ó ṣe fún, tọ́ pé ó ṣe é ṣe kọ́ pé ọ̀tọ̀ ni mọ́tò ṣe ń ṣe ọ̀rọ̀ yẹn fún Ọọ̀ni. So ìdí nìyí tó jẹ́ pé èèwọ̀ wọn náà, àwọn kan tó jẹ́ èèwọ̀ wọn náà, ó ṣe é ṣe kó yàtọ̀. Ok, mo á rí fídíò bàbá kan, màá play fúnra bàbá yẹn náà.
How dare you stretch your hand to an Alaafin? That house will wither.
Èbó bàbá mi fi sọ, Ara àwọn tí ń dàtàn rú ni o, àwọn tí ń dàtàn rú, àwọn bàbá wọn. Bàbá wọn á jẹ́ ká mọ̀ pé ipe nígbà tá a sọ pé à kí ló dé tí Ọọ̀ni déwájú Aláàfin ní party tí Aláàfin wà lè dìde, wípé ipe àwa tó a sọ pé ipe Ọọ̀ni ló nawọ́ sí Aláàfin, kó wá di pé Aláàfin wá sẹ̀ bá bọ̀wọ́, Aláàfin wá sẹ̀ wá ọwọ́, wá sẹ̀ change ọwọ́, wá padà nawọ́ sí. Bàbá yìí wá sọ, ẹ máa gbọ́, bàbá yìí wá sọ ní fídíò yẹn wípé èèwọ̀ ni kí wọ́n nawọ́ sí Aláàfin, wípé Aláàfin ló gbọ́dọ̀ nawọ́ sí yàn. Ó léèwọ̀ ni kí wọ́n nawọ́ sí Aláàfin, pé Aláàfin ló gbọ́dọ̀ nawọ́ sí yàn. Ṣùgbọ́n kì í ṣèwọ̀ fún Gómìnà Ṣèyí Mákindé ńgbà tí Gómìnà Ṣèyí Mákindé nawọ́ sí Aláàfin. Kì í ṣèwọ̀ fún Aláàfin nígbà tí ìyá wa Rẹ̀mí Tinubu nawọ́ sí Aláàfin, kì í ṣèwọ̀ ńgbà náà. Nígbà tí Ọọ̀ni tí ipò rẹ̀ ju ipò Aláàfin lọ nínú ránkì ọba tó wá nawọ́ sí ló wá dé wọ̀, tàbí táyé tòótọ́ èèwọ̀ wá ni kí wọ́n nawọ́ sí Aláàfin, táyé tòótọ́ èèwọ̀ ni kí wọ́n nawọ́ sí Aláàfin, ṣé bí Ọọ̀ni ni? Torí bàbá tó sọ̀rọ̀ yẹn, ara àwọn tó ń da ìtàn ilẹ̀ Yorùbá rú nìyẹn o. Ara àwọn àgbàlagbà tí ń da ilẹ̀ Yorùbá rú nù. Èèwọ̀ ni k'Aláàfin nawọ́ sí yàn, àti gbọ́ ipe èèwọ̀ ni. Ṣùgbọ́n ṣé Ọọ̀ni wá léèyàn tó ń qualify? Ọọ̀ni ìrìṣà ní èèyàn tó ń fi pé èèwọ̀ ni k'Aláàfin kó nawọ́ sí èèyàn? Ṣé Ọọ̀ni wá ní èèyàn pé Aláàfin èèwọ̀ ni, kò gbúdọ̀ nawọ́ sẹ́nìyàn kan? Ṣé Ọọ̀ni wá, ṣé irú Ọọ̀ni wá ni? Tẹ́ bá fẹ́ kọ́ sí èèyàn, kì wá ṣe ń tẹ́ fẹ́ kọ́ ṣe lẹ́tọ̀ àwọn bá wọ̀ jàkadì tó máa sọ nísìn, àwọn aráàfin Ọ̀yọ́ wọ́n sọ pé ọba Aláàfin kò bẹ́ẹ̀ nìyẹn kan já o, ẹ mọ́ dà ní wọn dúró. Gbogbo àwọn tá a sì wòyìn ojú tiwa fọ́. Aláàfin ọ̀bẹ nìkan jà. Èmi ò kàn mọ́ bẹ́ẹ̀ sí mọ́ sọ̀rọ̀ ni, ìgbà míì máa fẹ́ sọ̀rọ̀ máa tún sẹ́nu kù. Kò bẹ́ẹ̀ nìkan jà, wọ́n lọ ti àwọn Àbọ̀yọ̀ Túnjí. Justice kò yẹ kí justice wà fáwọn Àbọ̀yọ̀ Túnjí yẹn ni. Ṣé kò yẹ kí justice wà fún Àbọ̀yọ̀ Túnjí tán ti ṣubú mẹ́yẹn? Ṣùgbọ́n Nàìjíríà táyà sọ̀rọ̀ táyà ọ̀rọ̀ justice, a mọ̀ pé ẹ ṣáàjà dọwọ́ bò ẹ mọ̀, ẹ ṣáàjà sí kìnìkan nìkan. Even àwọn kan tiẹ̀ tún sọ pé ẹ torí agenda rally ta fẹ́ ṣe fún Yorùbá Nation, ẹ mọ̀ nìkan tún gbéjà sáàrin àwọn ọmọ Yorùbá. Irọ́. Ibi tó yẹ kí justice wà, justice gbúdọ̀ wà. Kò sí ẹ tó kọjú òfin lábẹ́ òfin. Bóyá pé inú mi dùn, mo rí àwọn lọ́balọ́ba tí wọ́n ti ṣègbésẹ̀, tí mo rí àwọn ọba kan tí Ọọ̀ni rán lọ sí, ó dà pọ̀ ní ló rán lọ sí South Carolina lamẹ́ríkà, tí wọ́n lọ ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Tá a dúpẹ́, adúpẹ́ yín pé yín ti adúpẹ́ pọ̀rọ̀ ó ti ń rọlẹ̀. Ṣùgbọ́n láì bóyá kó rí, justice gbúdọ̀ wà. Ṣùgbọ́n àwa ẹ̀mọ̀ pé lóòótọ́ lu ìkàlù ni táyé fẹ́ kọ́ sọ ju wàhálà ọmọ náà ti pọ̀ jù, ṣé ònìkan ló wà ní mídíà ni ṣé kìnìkan kìnìkan àlọ́ tó ti lọ tó ti ṣe kìnìkan kìnìkan kìnìkan. Á sì rojú ọ̀tọ̀ rẹ̀ lẹ́bàá yìí, á sì mọ mẹ́sẹ̀ wọ́gbó, á rojú ọ̀tọ̀ rẹ̀ lẹ́bàá yìí, á sì mọ mẹ́sẹ̀ wọ́gbó. Àwọn nǹkan tó yẹ kí Yorùbá justice fún Yorùbá kọ́ ló ṣàánú, bóyá báwa ṣe rí, bóyá láàánú ni, tàbí kó yẹ pé torí mi mọ ìdí tó yẹ pé táyì ká ti mú justice àádọ́ta pé àwọn ènìyàn ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àṣìṣe ni. Tí máa rán wọn létí nígbà tí kọ́lọ̀ forí jà àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ òkú ọ̀run tí wọ́n lọ ṣe ètò ní Islamic school lọ́dọ̀ àwọn Oríyọmí. Ẹ̀rí pé gbáyé dúró dìde tó jáde pé Oríyọmí yẹn gidi ni o, ẹ filẹ̀ o, ẹ filẹ̀ o. Wọn ti àrò bóyá justice gbúdọ̀ fáwọn bọ̀ fáwọn ọmọ kéèké yẹn. Sọ̀rọ̀ tí wàá jẹ́ lódò kò sí lọ mú mi nìyí. Ọ̀rọ̀ tó ti dọ̀rọ̀ àná. Ṣùgbọ́n ìyá tí ó pàdánù ọmọ rẹ̀ ń bẹ̀, bó bá tiẹ̀ lọ bí mi gan, tó a lọ dókó tó lóyún mi, kò ní tóyìn tó ti dàgbà. Aláyé ò tí ì lo oṣù kan ní detention àwọn kinní. Wọ́n ti pariwo, "Ẹ má fìyà jẹ o, ọ̀rẹ́ mẹ̀kúnnù ni o." Mi sọ pé ìtàn ṣe dá, ìtàn ṣe ò dá o. Ìsọ pé nítorí Yọmí ṣe dá, ìsọ pé ìtàn ṣe ò dá o.
Bọ̀ mo kàn sọ̀rọ̀ nípa justice ni o. Kì í pé bí mo sọ pé àwọn ò bá case lọ́mọ́ o. Mo kàn sọ̀rọ̀ nípa justice ni pé tọ́wọ́ bá débi justice, akínfẹ́ a máa fi àánú fẹ́ skip àwọn nǹkan kan ní ọ̀nà yẹn. Nígbà tá a bá fa igun lórí, tá a àkàlà lọ́rùn, tá a ìdórí àti òrò, ọ̀bẹ wa mọ́ kù. Èmi ò sọ ọ̀rọ̀ yìí tí nípa fídíò tí mo rí yìí láti bu orí adé kù. Ń sọ ọ̀rọ̀ fídíò tí mo rí yìí láti bu orí adé kù. Nǹkan ní dáadáa náà lèèyàn mọ́ kọ́sẹ̀. Mo tẹ́ wáyé tèmi fọ́ láti sọ̀rọ̀ ni pé tí a fẹ́ kọ́sẹ̀ nǹkan lára Ọọ̀nìrìṣà, ẹ gbúdọ̀ mọ ìdí tẹ́ fẹ́ tí Ọọ̀nìrìṣà tí ó fi ń ṣe kinní yẹn, tó yẹ kó sọ̀rọ̀ ìgbà tó bá fẹ́ jókòó, wọ́n ta wọ́n dó yìí ká. Ẹ gbúdọ̀ mọ̀ díẹ̀. Àìmọ̀ díẹ̀ lẹ́fẹ́ dó yìí Aláàfin ká, lẹ́tún fi dó yìí Aláàfin ká, látún rí bá Aláàfin ṣe jókòó. Gbọ̀ntẹ́ bá mọ̀ díẹ̀ pé ẹnì kò gbúdọ̀ rí Aláàfin ni, ẹ̀yin gan ẹ̀ ní lọ́wọ́ sọ ọ̀pá méjì kẹlẹ́ fi dó yìí yẹn ká. Bàbá bàbá mọ̀ jẹ́ Ọ̀nìlọ́ ni mọ̀ jẹ́, Aláàfin sí Aláàfin mọ̀ jẹ́. Ká mọ̀ sọ pé ẹ sórí ẹ ọba làwọn méjèèjì, olórí aládé àwọn méjèèjì, à ń bẹ̀rù ẹnìkan ni. Bàbá lọ ní jẹ́ sí Aláàfin tí ó dàrú. Bàbá Ọ̀ọ̀ni lólórí aládé. Bọ́ba lè fọ́ tó bá ọmọ Ọ̀yọ́ tó bá ń dùn gbadimọ́lẹ̀, Ọ̀ọ̀ni lólórí aládé. A sì ní a sì sọ pé adé aládìkún tẹ́ gbàfà láàfin, ẹ̀yin ọmọ aládìkún, ẹ̀ bàbá mi dáadáa, olóyè sí olóyè Sunday Igboho, àwọn ọmọ aládìkún nu. Ó yẹ kí olóyè Sunday Igboho kí wọ́n jáde, kí wọ́n á sọ bí wọ́n ṣe gbadé bàbá wọn fáláàfin. Ẹ̀yin ọmọ aládìkún, ẹ gbúdọ̀ wà kílèmù adé Aláàfin. Ó yẹ lóye wá káàkiri káàkiri àgàgà láyé. Ojú tẹ̀gbẹ́ wo ni ìfọ̀ tẹ̀gbẹ́ wo ni di mo sì làbọ̀ orí ẹ̀ làbọ̀ yè làbọ̀ yè bọ́ ṣíṣe. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí, oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ní the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.